Ẹ kú déédéé àkókò gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá. Ọ̀nà yín kò ní dàrú, ọ̀nà ìgbàríṣe yín kò ní bàjẹ́, ọ̀nà owó yín kò ní dí lágbára Elédùmarè. Ọ̀dọ̀ bàbá Jágbe Mósì ni mo wà. Bàbá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn níbi tí wọ́n ti wò wá káàkiri àgbáńlá ayé.
Mo kí gbogbo ojú tí ń wò mí ní wákàtí, mo kí gbogbo etí tí ń gbọ́ mi ní wákàtí wípé àjíǹde ara wa yóò máa jẹ́ o. A ò ní ṣàṣetì láyé wa o, a ò sì ní wówó tí o. Àjíǹde ara wa yóò máa jẹ́ wa pẹ̀lú àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá wa share, tẹ́ ń like, tẹ́ ń follow, àbùdíni tolókun, àbùdíni tọlọ́sà, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò.
Àṣẹ o.
Ọlọ́run ó máa bá ń bùkún yín.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè.
Àwọn tí ń bá yín dòwò pọ̀ náà tí ń bẹ̀ yín iṣẹ́ káyé wọn máa dáa.
Àti gbogbo àwọn tí wọ́n ń bẹ̀ wá níṣẹ́, tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wa pé àwọn ń rí yàtọ̀, Ọlọ́run ó jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú sínú rẹ̀.
Àṣẹ o. Mo bá yín lẹ́nu iṣẹ́, ẹ dákun, ẹ máa fẹ́ kẹ́ ẹ bá àwọn èèyàn ó wọlé kan wo ẹnu ọkọ́. Iṣẹ́ kí leléyìí, bàbá?
Àgbo ìtú àwọn àgbà.
Àgbo.
Téèyàn fi ṣe rere ní ọdún náà tí ó tọ́ka sí tá yóò bá mọ̀, tá yóò bá dúpẹ́ pé Ọlọ́run ṣoore fún un.
Àgbo ìtúwọ́ àwọn àgbà.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn fi ṣe rere lọ́dún téèyàn wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni wọ́n bá ṣiṣẹ́ yìí lọ́dún tá a wà yóò gbé rere ṣe tí ó sì tọ́ka sí.
Yóò gbé nǹkan ńlá ṣe tí ó sì tọ́ka sí tá yóò bá dúpẹ́ fọlọ́run. Àmọ́ nǹkan tẹ́ ń wò ńlẹ̀ yìí, ó ní àwọn nǹkan èròjà tó pọ̀ nínú.
Ní ọ̀wọ́ táwọn wò ńlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, eléyìí tẹ́ ń wò ńlẹ̀ yìí náà lágbo yìí ò tí ì pé tán. Ó láwọn nǹkan míì tá a lè ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí pọ́lísì Facebook.
Kè pé tán.
Àmọ́ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ yìí ti ṣe wà yìí, ó ní ọṣẹ, àgbo yìí ní ọṣẹ.
Àgbo tá a fẹ́ ṣe yìí ó ní ọṣẹ.
Ó lọ́ṣẹ. Ó ní tùràrí.
Ó ní tùràrí.
Ó sì lásèjẹ.
Ọlásèjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó tún lẹ́bu.
Ó sì lẹ́bu, 5 in 1 ni.
Ní bó ṣe wà Pé ẹni tó bá fẹ́ bẹ̀ yín iṣẹ́ yìí bó ṣe wà
5 in 1. Ẹni tó bá fẹ́ bẹ̀ wá, márààrún wa gbúdọ̀ kó pé fún un. Tá a bá fẹ́ kí iṣẹ́ yẹn pé fún un. Fún ẹni tó bá láǹfààní láti pé ká bá òun ṣe, á bá ṣe tí ó sì
Èyí tẹ́ ń pè lò rẹ̀ lọ́wọ́ ẹnìkan ló ní.
Èyí tá à ń pèlò lọ́wọ́ ẹni tó ní abroad ló wà, ará Amẹ́ríkà ló ní iṣẹ́ yìí. Á dẹ̀ send ẹ̀ sí i. Tá a bá parí rẹ̀ tán báyìí, á rọ̀ sínú 10 litres of gallon. Àwọn ẹbu rẹ̀ àtàṣejẹ rẹ̀ àti àṣejẹ rẹ̀, òun náà ni ó ṣe lọ́hùn fúnra rẹ̀, á kàn fi powder rẹ̀ sí i. Ẹbu rẹ̀, àṣejẹ rẹ̀, tùràrí rẹ̀ àti ọṣẹ rẹ̀ yóò tẹ̀lé papọ̀ ni. Márààrún ni, 5 in 1 ní packaging ni. Fẹ́ni tó bá láǹfààní àti fẹ́ ká bá òun ṣe.
Ẹni tó bá fẹ́ kẹ́ ẹ bóun ṣe.
Láṣẹ Èdùmàrè, àbáṣe yóò dẹ̀ dọ́dọ̀ rẹ̀. Eléyìí nísìn ń lọ sí London ní báyìí tiwa yìí. Amẹ́ríkà ló ń lọ bó ti wà.
Amẹ́ríkà lélẹ̀ ń lọ báyìí.
Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùmàrè.
Ọ̀dà, ẹ bá ń kọ́kọ́ pe nọ́mbà yín ná.
Nọ́mbà tí wọ́n lè pè mí sí ni 080 25 644 118.
080 25 644 118. Gbọ́, ìwọ tó o bá fẹ́ tún mọ́ pìtàn ọdún tó ń bọ̀ pé ah la bí mo ṣe lọ́dún tó kọjá, ọdún ọ̀dà, tó wàá fẹ́ bá wọn ṣàròyé pé 2026 yìí ò da, iṣẹ́ 5 in 1 ní àgbo ń bẹ, àṣejẹ rẹ̀ wà, ẹbu rẹ̀ wà, ọṣẹ rẹ̀ wà, tùràrí rẹ̀ náà sì wà.
Bẹ́ẹ̀ ni.
Márààrún ni wọ́n ó sì kà pé fún ọ. Ẹ mọ̀ pé
Ó sì ní bá a ti tó gan bàbá kó sínú kẹ́ni níṣẹ́, ó ní bá a ti tó a kàn ní sàdédé kò sí.
Ẹ tó pé àrùn ọ̀pẹ rèé.
Àárín ọ̀pẹ ni ó ní àti kọ́kọ́ fi kinní kan sínú kòkò tẹ́lẹ̀ tá a fẹ́ gbé.
Àti fi tẹ́lẹ̀ rẹ̀.
Ee, àti fi nǹkan kan tẹ́lẹ̀ kòkò náà tẹ́lẹ̀ tó ti wà nù rẹ̀ tẹ́lẹ̀.
Torí pọ́lísì
Facebook. Ṣe ti rí báwọn? Ewé àkókò.
Àkókò lẹ́wà kó sí báwọn.
Òun ni ó tẹ̀lé. Ó ní bá ṣe tó àkànní sàdédé kó sí i. Àkókò ni ó tẹ̀lé báyìí. Làpálàpá funfun.
Ewé ìyálóde funfun.
Òun ni ó tẹ̀lé. Pupa.
Pupa, làpálàpá pupa yóò wá tẹ̀lé.
Ewé afẹ́lóru.
Afẹ́lóru tí wọ́n pè ní àjẹ́ ọ̀bàlẹ̀.
Yóò bàlẹ́, òun ni ó wà lókè pátápátá báyìí. A wá gbọ́n mi sí i.
Lọ́ba kù sí omi.
A bá ti da mi sí i, ó dorí iná.
Tá bá ti dami sí báyìí.
Ó dorí iná. A ṣe láàrin bí wákàtí 3 là á fi ṣe báyìí.
Wákàtí 3.
Bẹ́ẹ̀ ni, tá a bá ṣe tán gan kó tó tutù lẹ́yìn wákàtí 2 ni.
Tẹ́ bá ṣe tán lẹ́yìn wákàtí kó tó tutù lẹ́yìn wákàtí 2 ni.
Lẹ́yìn wákàtí 2 ni bó ti wà yìí.
Ẹ wàá gbé kaná báyìí.
Ó dorí iná.
Wọ́n ń gbé e lọ orí náà nù o.
Olóòtú, bàbá rí mọ́ ló kù.
Bàbá, ẹ dákun, àkọ́kọ́ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi ni 080 25 644 118.
080 25 644 118.
Òun náà sì ni WhatsApp nọ́mbà mi fáǹfààní ẹ̀yin tẹ́ bá wà ní outside tẹ́ fẹ́ pè, +22 +224
2 3 2 2 4 2 3 4.
+2348025644118.
Nọ́mbà yín nù.
Nọ́mbà mi nù.
Ọ̀dà bàbá, kí lẹ fẹ́ bá ń fún àwọn èèyàn lónìí tí ó jẹ́ àǹfààní?
Èyí tá a tún lè sọ fún wa tí ó máa jàǹfààní, ẹ jẹ́ ká fún wa ní ìsọ̀yè tó dájú.
Ìsọ̀yè.
Tó dájú. A lọ wá ewé ìmọ̀ ọ̀pẹ.
Ọ̀yá. Ìmọ̀ ọ̀pẹ, sọ́gọ́mọ̀ rẹ̀ àbí kọ́sá ti jẹ́ ìmọ̀?
Ó sáà ti jẹ́ ewé ìmọ̀ ọ̀pẹ. Ìmọ̀ ọ̀pẹ, ewé eran, Ewé èsìsì, Ewé ọgbọ́, Àtàtàrí kan.
Ewé ẹran. Ewé èsìsì. Ewé ọgbọ́. Àti odidi atari kan.
A wá jó gbogbo ẹ̀ papọ̀. Tá a bá ti wá jó tán, tá a bá ti fẹ́ máa lo iṣẹ́ yìí, inú oyin là á dà sí tá a ti máa lò ó.
Inú oyin.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ nígbà tá a bá jó iṣẹ́ yìí tán, ká wá nà fẹ́lẹ́fẹ́lẹ́, á wá yá sí i. Kò sínú ipa tẹ òdùfà kankan sí, àní òdùfà kankan tá tẹ̀ sí. Á wà ní èdè Ẹ̀gbá òjọ tọ̀yọ́.
Èdè Ẹ̀gbá òjọ tọ̀yọ́.
Èdè Ọ̀yọ́ òjọ tẹ̀gbá.
Èdè Ọ̀yọ́ òjọ tẹ̀gbá.
Ló dífá fún Ọ̀rúnmìlà.
Ló dífá fún Ọ̀rúnmìlà.
Níjọ́ tí baba lọ lè kọ́ èdè.
Nígbà tí baba ń lọ rè kọ́ èdè.
Á ní ìwọ Ọ̀rúnmìlà tó bá lọ lè kọ́ èdè.
Wọ́n ní ìwọ Ọ̀rúnmìlà tó bá lọ rè kọ́ èdè.
Báwo ló ṣe gbọ́?
Báwo ló ṣe gbọ́?
Ó léwé ọgbọ́n ní ó jẹ́ kóun gbọ́.
Ó ní ewé ọgbọ́n ní ó jẹ́ kóun ó gbọ́.
Á ní tó bá gbọ́.
Wọ́n ní tó bá gbọ́.
Báwo ló ṣe mà?
Báwo ló ṣe mọ̀?
Ó léwé mà ní ó jẹ́ kóun Á ní tó bá mọ̀.
Ó léwé mọ̀ ní ó jẹ́ kóun ó mọ̀. Wọ́n ní tó bá mọ̀.
Báwo ló ṣe rántí?
Wọ́n ní báwo ló ṣe rántí?
Ó léwé ẹran ní ó jẹ́ kóun rántí.
Ó léwé ẹran ní ó jẹ́ kóun ó rántí.
Á ní tó bá rántí.
Wọ́n ní tó bá rántí.
Báwo ló ṣe ní gbàgbé?
Wọ́n ní báwo ló ṣe ní gbàgbé?
Ó lóun ò ní gbàgbé.
Ó lóun ò ní gbàgbé.
Torí pé ewé èsìsì kì í gbàgbé àti jóyàn.
Wọ́n ní torí pé ewé èsìsì gbàgbé àti jóyàn.
Gbogbo ohun tí èmi lágbájá ọ̀dàkọ̀ rẹ̀ ọ̀dàkọ̀ ya rẹ̀, gbogbo ohun tí èmi lágbájá ọmọ lágbájá tí n bá ti ń kọ́ tí wọ́n ń kọ́ mi, kí n máa rántí, kí n má gbàgbé mọ́ láéláé, kò jù bẹ́ẹ̀ lọ.
Yọba mọ yọba ṣe.
Yóò máa là, yóò máa fòye là.
Yọmọ fòyín la.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Kò jù bá ń lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá ń pe nọ́mbà yín.
Tó confirm ní 080 25 644 118.
080 25 644 118.
Òun náà sì ní WhatsApp number.
Tọ́, ẹ ṣeun.